Àfi kí àwọn olórin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ti ẹ̀yà Yorùbá, kí wọ́n lọ kún fún àdúrà gidigidi lásìkò yìí ni o, kí wọ́n sì máa fi ogun ikú òjijì bú nínú ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Pẹ̀lú bó ṣe jẹ́ pé lẹ́yìn ọ̀sẹ̀ kan ikú gbajúgbajà olórin ẹ̀mí ni Ajíhìnrere Bùnmi Akínàánú, ẹni tí ó gbayé mọ̀ sí Omijé Ojú Mi, níṣe ni olórin ẹ̀mí mi ni ló mà tó kù, èèyàn Ajíhìnrere Táyé Ọ̀jẹ́ṣínà tí gbogbo èèyàn mọ̀ sí Jazz, tó sì jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday, ìní wọ́n sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ rántí pé lọ́jọ́ 13 nínú oṣù kìíní ọdún tá a wà yìí, the 13th of January 2026, ìní àjálù ńlá ló máa wọ àgbà àwọn olórin ẹ̀mí àti àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí ajíhìnrere Bùnmi Akínàánú tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bùnmi Omijé Ojú Mi tó kọ "Omijé Ojú Mi ń bèrè àánú rẹ̀ bàbá", tó jẹ́ orin tó milẹ̀ títì lọ́pọ̀ ọdún sẹ́yìn, tó jáde láyè. Bó tiẹ̀ jẹ́ pé látọdún tó kọjá òun ni àìsàn ló ti dá Bùnmi Omijé Ojú Mi gúnlẹ̀, débi pé wọ́n gbé àkáǹtì ilé ìfowópamọ́ ẹ̀ síta láti máa gba owó fún un, nítorí pé wọ́n ní owó tí wọ́n ná fún ìtọ́jú ó pọ̀ kọjá sísọ, tó sì jẹ́ pé àwọn èèyàn àti àwọn gbajúmọ̀ wòlíì wọ́n dìde ìrànlọ́wọ́ fún Bùnmi Omijé Ojú Mi. Pẹ̀lú gbogbo ìnáwó owó àti ìrànlọ́wọ́ àdúrà tó fi ránṣẹ́ sí Bùnmi, níṣe ni ó máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá a ṣe kọ́, tí Bùnmi tó sì dágbére fáyé lẹ́ni ọdún 46 lọ́jọ́ 13 nínú oṣù kínní ọdún tí a wà yìí. Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí àti àwọn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé ni wọ́n ṣèdárò Bùnmi Omijé Ojú Mi, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé òpó ńlá kan ló tó wó lágbo àwọn olórin Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n láì tí ì pé ọ̀sẹ̀ kan tí wọ́n ń ṣọ̀fọ̀ ikú Bùnmi Omijé Ojú Mi lọ́wọ́, ìní àjálù míì mà tún ṣẹlẹ̀ nígbà tí olórin ẹ̀mí míì, ìyẹn ajíhìnrere Táyé Ọ̀jẹ́ṣínà, tí àwọn èèyàn tiẹ̀ tán tó máa kù sí T-Jazz, tí òun náà jáde láyé. Ohun tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé Táyé Ọ̀jẹ́ṣínà òun ò ṣàìsàn tó lágbára, àìsàn bíntín péréte iná ló ṣe é ṣe ẹni tóun sì ṣe àjọyọ̀ ọdún tuntun ìní Táyé Ọ̀jẹ́ṣínà. Ṣùgbọ́n tó jẹ́ pé ní ọjọ́ 19 oṣù kìíní ọdún tá a wà yìí, the 19th of January 2026, ìní T-Jazz ló máa jáde láyé. Ṣá ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kìíní ọdún 2026, the 21st of January 2026, ìní wọ́n sin T-Jazz sí agbègbè Okashiu tó wà ní agbègbè ọ̀nà Jubilee, èèyàn ní ìlú Suleja ní ìpínlẹ̀ Niger. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ẹni ọdún 44, 44 years, ìní T-Jazz nígbà tí òun jáde láyé. Èèyàn pé Bùnmi Omijé Ojú Mi òun gba ọdún 2 lọ́wọ́ ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn sọ pé àfi káwọn olórin ẹ̀mí ká máa fogun ikú òjijì ká máa fi bú láàrin ara wọn báyìí máa fi.